Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Listen, God bless you, Daddy. You always pay homage. You see, you will know a good leader. Sir. King of music, King of Fuji, he's a pioneer. Mayegun wa kò pọ̀ létí ẹni, àbó kì í gbọ́ Fuji. Olórí ọmọ ọba Ìjẹ̀bú, Akílẹ̀ Ìjẹ̀bú world. Orúkọ ti pọ̀jù fún yàn kan, ibẹ̀ ló bá ti mọ̀ yàn pé. Ladies and gentlemen, on stage, Sauti Arera, Sauti Arera, the corner of Army up of the stopping everywhere. Ọlọ́run ló ń ṣe é tí wọ́n. Abeg, no time o, abeg, ẹ jẹ́ ká ṣe kí ni èmi kọ́ ọmọ kó wọ ẹjọ́ tí bá ti ń pè yẹn ká máa ṣe ní kíákíá. God bless you. On stage, finest, Sauti Arera, Sauti Arera, Professor. All right.
Ó ti sùn nínú akọni. Àwọn tí pàtàkì bá bọ̀ bàbá bíbí. Bàbá bíbá bàbá mi máa kú bàbá bá kú wọlé. Dàkúndàbà láwùrà tó lọ fi ṣe. Má jẹ́ kó mi ó kòrò gbèsè àgbáyé. Ọgbọ́n tó fi ṣe tó fi ṣe kọ́. Dàkú máa ṣe jẹ́ òjọba. Ọmọ náà jí mo nígbàdàn amọ́dà. Ọlọ́jọ́ bí èmi akíyẹ o. Happy birthday to you, congratulations. Ẹ̀mí ẹni á ṣe púpọ̀ pẹ́ láyé. Aláwìyé bó ṣe dúpẹ́ pé ò lé lọ́dún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.